A kú dédé àsìkò yìí. Àkọlé iṣẹ́ wa fún ti òní ni àṣà ìsìnkú, the culture of burying in Yoruba land. Kí ni ìtumọ̀ ìsìnkú? Ìsìnkú ni ẹ̀yẹ ìkẹyìn tí à ń ṣe fún òkú lọ́gán tí ó kú títí di ìgbà tí a ó fi eérú fún eérú àti erùpẹ̀ fún erùpẹ̀. This is everything we do. It has to do with all that we do to a dead body immediately they die till when we bury them. Àwọn oríṣi Yorùbá gbàgbọ́ wípé gbogbo wa la dágbádá ikú. Ó jẹ́ ìrìn àjò láti ayé lọ sí ọ̀run. Torí náà la ṣe máa ń sọ pé ayé lọjà, ọ̀run ni ilé. Èyí túmọ̀ sí wípé gbogbo wa ni a ó kú. Oríṣi òkú tí ó wà gẹ́gẹ́ bí wọ́n ṣe kú. Oríṣi òkú méjì ni Yorùbá gbàgbọ́ pé wọ́n wà. Wọ́n ní òkú ọ̀fọ̀ àti òkú ẹ̀kọ. Kí ni ìtumọ̀ òkú ọ̀fọ̀? Òkú ọ̀fọ̀ ni òkú ẹni tí ó kú ní rèwerèwe. Òkú ẹ̀kọ òun ni òkú àgbàlagbà tí ó fi ọwọ́ rọrí kú. Òkú ọ̀fọ̀ is what we call premature death. Why òkú ẹ̀kọ? Because there's always food at the end of the day. There's feeding because the person die at an old age. We'll be looking at the steps involved in burial in Yoruba land. We have number one, ìtúfọ̀. That is, you announce to everybody that so so person is dead. Number two, ilẹ̀ òkú gbígbẹ́, digging of the grave. Àkọ́bí òkú ni ó máa ń sábà la ilẹ̀ òkú, meaning that it is the first child of the dead that will tell where he or she wants the father or the mother to be buried, most especially the father. Ìtókàn ni ìtọ́jú òkú, taking care of the dead. Òkú wíwẹ̀, you bathe the dead body. Fífá irun òkú, if it is a man, you cut the hair. Dídí irun òkú, if it is a woman, they plait it. Rírẹ́ èékánná òkú, cutting of the nails. Kíkun òkú lósùn, they rub powder. It is important to know that a kì í fi aṣọ pupa sin òkú ní ilẹ̀ Yorùbá. That is, in Yoruba land, we don't bury the dead with red cloth. What they do most of the time is to bury them with white cloth. Number four, òkú títẹ́, which we refer to as lying in state, whereby everybody will come around and see. They can lay them on a mat. Sísin òkú àti àlejò ṣíṣe. This has to do with burying of the dead body and feeding people. Òkú ríro. When Yoruba notice that their dead body die prematurely, the person die prematurely, òkú òròjú, they will be forced to do what? They will be forced to ask the dead body to take revenge of whosoever was killed them. What are those items they give to the dead body to use in taking the revenge? You have items like cutlass, we have items like coal and the stones and the rest like that. Opó ṣíṣe is another stage in Yoruba burial. Àwọn ìyàwó òkú ni ó máa ń ṣe opó, oṣù 3 ni wọ́n sì fi ń ṣe. That is, the wife of the dead is the person that will stay. They do what we call opó ṣíṣe. They will stay behind. They don't go out for like 3 months, and most of the time they wear black. And one of the reasons why they do this is so that if the woman happens to be pregnant before that time, to be obvious. Ogún pínpín, sharing of the late man property. Àwọn ọmọ òkú ni ó lẹ́tọ̀ọ́ sí ogún bàbá wọn. If the person has children, then the children are the ones that are entitled to the property. But in the situation whereby the dead person did not leave children before dying, then the family will be the one that will share the property. Opó sísun. Opó sísun has to do with when if the woman is young when the husband died, they will hand her over to the younger brother of the man to marry her. In Yoruba land, it is important for us to know that the way we bury the king is different from the way we bury a poor man. And What the causes of each death determines how they will be buried. For instance, òkú ẹni tí ó pokùnso, somebody that hang himself on a tree, will be buried under the same tree where he hung himself. Òkú ẹni tí ó kú sódò, you bury them, somebody that die in the river, you bury them inside the same river, beside at the bank of the river. Òkú abuké, they are always buried inside pot. They keep them inside pot, they take them to a forest. Òkú ẹni tí Ṣọ̀pọ̀nná pa, the same thing.